Jókòó arábìnrin kó ronú rẹ̀ wò. Agbọ́kọ̀ lórí pàǹtẹ́tẹ́ àti alọ́mọkọ. Kó rí inú rẹ̀ má bá tòde jẹ́ o. Nílé ọkọ kò lè jèrè ọmọ. Ò bá ṣe pẹ̀lẹ́ o, òjò aya. Alára gbígbóná ó bá fẹ̀sọ̀ rọra ṣe. Tó bá fowó jíjẹ lera rẹ̀ jáde. Ẹni ẹlẹ́ni ló máa gbà ṣe ẹ ṣe. Ìwà rere o lẹ́ṣọ́ ènìyàn, ò bá fi sùúrù kò fi lólé ayé rẹ̀. A kì í ṣọkùnrin kí ló ń tẹ̀lé jáde fún ọ? Káyé má bàa sọ wípé ó tán nídìí ọ̀rọ̀ rẹ̀. Ìyàwó ọ̀ṣìnkì o, jẹ́jẹ́ o.
Àṣé òótọ́ ni òwe àwọn Yorùbá tó ní tí nǹkan bá rújú tán, ajá máa fa ìṣọ́ ẹkùn ya.
Yeah. Really?
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọba, arìn òwò tán díẹ̀ ló kù. But we thank God.
O ti parí ọ̀rọ̀, o ti ní ọpẹ́lọpẹ́ Ọlọ́run ni. Ṣòrí, Ọlọ́run ò ní ṣe nǹkan kó má fààyè ọpẹ́ sílẹ̀. Tó bá pa bàbá lórí tán, á fi irùngbọ̀n rọ́pò. Ọlọ́run náà ni ká máa dúpẹ́ fún. Téèyàn bá ti ń sin lọ́hùn ẹ̀ tó dẹ̀ ń sìn pẹ̀lú inú kan. Àbùṣe ti bùṣe, ṣe báwa rèé lénìí.
Yes.
Bàtà lose iṣẹ́ ńgbà yẹn, wọ́n ti wò pé àwọn ti kẹ́ ni wọn ni.
Kò sí nǹkan kan.
Ọlọ́run dẹ̀ tẹ́ rug. Now we are okay. We are living fine.
Yeah.
Babe, má jà ṣe lecture lẹ́ni, I need to rush.
Jókòó arábìnrin.
Kí n tètè máa lọ.
Sweetie, o ò tí ì dá mi lóhùn question tí mo bí ẹ.
Yes.
Mo ní kí ni nǹkan tó máa jẹ tó bá dá sí, kí ni nǹkan tí mo máa prepare sílẹ̀ fún ẹ.
Oh.
Ó ṣáà máa jẹun tó bá dé náà.
Of course. Okay. You know my kind of person. Ó mọ̀ pé alálùjọ̀nnú ni mí, okay? O lè prepare rice nsìn. Kí n dé kí n sọ pé òkèlè ló wù mí jẹ.
Ẹ sá.
What is wrong with you, man? Kò ń ṣòkèlè tiẹ̀, conversation là ń ní, òkèlè ẹ̀bà ni mo mean.
All right, sir.
Sweetie, that's the problem I have with you.
Yes.
But nǹkan tó máa ṣe fún mi ni pé tó bá ti ṣetán ní ọ́fíìsì, just pick your phone and call me.
Okay.
Babe, this is what I want to eat. Then I will prepare it for you. Chicken or I trust you.
I will do just that.
That's my baby.
I need to rush now. I'm running late.
Baby, I'm missing you.
I miss you too.
Mo ní kí n ṣàlàyé fún yín ni pé kẹ́ ẹ máa fi àdúrà ran èmi náà lọ́wọ́ ni sà.
Oh, okay. Prayer, right?
Àdúrà ni.
Mi ò jẹ́ ní prayer kankan. The only prayer tí mo jẹ́ ní salary ẹ̀, mi ò dẹ̀ fi dùn ẹ́. So what else?
Ah, irọ́, kì í ṣe pé bóyá ẹ jẹ mí lówó, ẹ kì í jẹ mí lówó. Ó kàn yẹ pé kí owó oṣù tó dé, gbèsè tí mo ń pọ̀ lọ́dọ̀ àwọn ìyá arámọ́, ìyá àmúiná, àwọn èèyàn lóríṣiríṣi, àwa náà tí mo jẹ gbèsè síbẹ̀ kó tó di pé sálárì wa dé.
Oh, really? You're just a very funny person. Ṣé o mọ̀ pé kò ló ń pè bí?
Ah, èmi náà mọ̀, mo sì fẹ́ wọlé níjọ́ tí mo fẹ́ wọlé báyìí, mo rá àwọn èrè mẹ́ta wọ́n dúró báyìí ni.
So that means you work to get paid. Okay, àwọn èrè yẹn tán dúró yẹn gan iṣẹ́ ló ń ṣe débẹ̀. Do you understand?
Ẹ ẹ ẹ má bínú sá.
Okay.
Sweetie.
Hey, I'm going.
Is that correct?
Open the gate.
Sweetie. Bye. Ṣé wàá òkè ṣá?
Sá má
Kí ló ṣe yín tẹ̀ ń kí ìzògiri?
ẹ má bínú, mo wà temptation ni.
Ẹ̀yin lè máa jẹ́ kí n máa sọ̀rọ̀ sí iṣẹ́ tí gbàyẹ́ pàgbàlagbà nìyí ni. Ẹ ṣíkè fọkọ mi náà.
Ṣé ẹlẹ́sẹ̀ ni kí n sí ni àbí?
Ẹ olórí ni.
Kò lè jèrè ọmọ.
Sá ṣé èwo ni kí n sí?
Ẹ ṣí kẹ̀kẹ́ kó sì lọ.
Òjò aya
Ẹ bó ṣe ń paradàrà lójú kan, idiot.
ó bá fẹ̀sọ̀ rọra ṣe. Tó bá fowó jíjẹ lera rẹ̀ jáde. Ẹni ẹlẹ́ni ló máa gbà ṣe ẹ ṣe. Ìwà rere o lẹ́ṣọ́ ènìyàn, ò bá fi sùúrù kò fi lólé ayé rẹ̀. A kì í ṣọkùnrin kí ló ń tẹ̀lé jáde fún ọ? Káyé má bàa sọ wípé ó tán nídìí ọ̀rọ̀ rẹ̀. Ìyàwó ọ̀ṣìnkì o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, lónìí lérayé.
Wo jọ ń torí tọlọ́run, ọkọ mi ti jáde nílé tí ó ti ń bọ̀ níbi iṣẹ́ o. Jọ bá mi máa ṣọ́ bó ṣe máa ń bá mi ṣọ́ tẹ́lẹ̀ yẹn. Ṣé ti understand? Tó bá ní any client tó fẹ́ gbé súnmọ́ ọkọ mi jù àbí tó gbóbìnrin kankan wá, ó ṣáà ní nọ́mbà mi náà, ó mọ̀ náà, pè mí lórí fóònù. Mi ò fọkọ mi báyọ̀ ṣeré o. Ó ṣe gan, ó ṣe gan, mo appreciate ẹ, ó ṣe. Tó bá dẹ̀ jẹ́ pé owó tí mo fún ẹ tẹ́lẹ̀ yẹn, owó yẹn kéré, àwọn ọmọ mi náà, mo máa add owó sí fún ẹ. Okay then. Ọlọ́run nílẹ̀ kúrò nídìí ẹrù ẹ o. Ok, tó bá má rí tán, wá ṣe mọ nǹkan tí mò ń sọ. Alright then, ó ṣe gan, ó ṣe gan, mo appreciate. Alright. Ah, nígbà tí ó sọ̀wọ́, mi ò ríyàn kankan. Owó máa wá dé sí obìnrin kan máa wá from nowhere. Kò possible, kò jọ.
Okay, meeting is just for the progress of the company. And then, mo ń rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ó dà pé ọ̀lẹ ti fẹ́ wọ oníkálukú lẹ́wù. Kò sí tó fẹ́ ṣiṣẹ́ ìwé jẹ́ kó ṣe mọ́. Àgbéṣẹ́ fún yín, aṣẹ́ máa lé yín kiri lórí report and all that. Oyinlọlá, you first. The Icon contract thing. Fúnra rẹ̀ ló wá fẹnu ara rẹ̀ sọ fún mi pé everything is set and the contract is gonna be ours. Till this minute tí mò ń sọ̀rọ̀, mi ò gbọ́ pa, mi ò gbọ́ po. Why? What happened?
Ọ̀gá, ẹ má bínú sá. Ṣé mọ̀ pé nígbà míì tí òótọ́ bá dé ọjà, ó máa ń kùtà ni. Bó ṣe rí rọ́bà yìí, kò sóye tí àwọn èèyàn lè fi rà. Ibi tí Icon Company tẹ́ ní ká kọ proposal lọ, lóòótọ́ ni mo ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe. Ṣùgbọ́n nígbà tí màá débẹ̀ tí mo sì feel pé iṣẹ́ ti di títí wa, náà sọ fún mi pé wọ́n ti gbé fáwọn ẹlòmíì. Mo dẹ̀ nígbàgbọ́ pé irọ́ làwọn yẹn fi gbà lọ́wọ́ wa. Because gbogbo nǹkan táwa kọ sínú proposal tiwa, òtítọ́ ló wà nínú ẹ̀. Bó ṣe mọ̀ pé àwọn yẹn wọ́n tiẹ̀ máa parọ́ jọ fún wọn ni, wọn ò dẹ̀ ní ṣe gbogbo nǹkan tó ń kọ yẹn. Wọ́n mọ̀ pé àwọn èèyàn prefer irọ́ ju òótọ́ lọ. So ìdí tá a fi lose iṣẹ́ yẹn nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá.
Okay, that's fine. One thing that is certain is àwa a ní kúrò lórí standard àti set sílẹ̀. Nǹkan táwọn èèyàn ti mọ̀ wá mọ́, òun náà la máa continue láti ṣe. So you just need to keep working hard and get some other contracts set for us. Okay, Mr. Kola, how far? Your file, how far have you gone?
Ọ̀gá, nípa ọ̀rọ̀ tí mò ń bá yín sọ tẹ́lẹ̀ lórí iṣẹ́ yẹn. Well, èmi tiẹ̀ ń wò pé bóyá ká parí meeting so that màá lè fún yín ní daily update lórí nǹkan tá a ti ṣe àti ibi tá a ti bá ṣẹ́ dé. So mò ń wò pé ká kàn parí meeting náà, so màá fún yín ní gbogbo every information, every files lórí iṣẹ́ náà, sir.
All right, that's fine. That's fine. That's a good one. Sister Moji, congratulations. I make meeting lẹ́ni, àbí?
Ọ̀gá, kò kí ń sí meeting tí mo kì í wà.
Oh, really? Èmi ni mo kí n rí, you know, a máa ń bẹ̀rẹ̀ meeting for 8 o'clock and then you get here for 10:30.
Last time tó yẹ kí n wá meeting, wọ́n pè mí pé mọ́mì mi sick. Bí mo ṣe ń bọ̀ wá sọ pé dáàdì mi náà yá.
Oh my God. Àwọn méjì tún six ọwọ́ kan náà. Family ish ni, right? You guys need to work on it. Ó dà pé ẹ mọ nǹkan tó ń ṣe yín. Ẹ jẹ́ sán ṣòkòtò yín. Ẹ sán ṣòkòtò yín o. All right.
I'm sorry, sir.
Sorry. That'll be all for now, and then let everybody go back to their work, and then let's keep working hard to move the company forward.
Wá ní àti ẹ̀dá tó ń sọ̀rọ̀ náà. Wọ́n ti parí meeting, wọ́n lè máa lọ.
Sister Oyin. Sister Oyin. Sister Oyin, ṣé you notice kankan?
Notice nǹkan kan bíi báwo?
Ó jọmọ́ pé ọ̀gá ti fẹ́ máa kanra lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o.
Ọ̀gá kanra? Sista Mojí, ṣé tí bí ọ̀gá ṣe bá wa sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, ẹ̀yin ò mọ̀ pé ìtẹ̀síwájú iléeṣẹ́ yìí òun ló jẹ gbogbo wa lógún? Bí iléeṣẹ́ ṣe máa lọ síwájú làwọn ń bá wa sọ. À ń ṣe bọ́gà ṣe wà yẹn, kò sí nǹkan tó ń ṣe tí ò tẹ́ mi lọ́rùn. Bó ṣe wà yẹn, mo like wọn, mo love wọn. In fact, gbogbo wọn tó ń ṣe ló tẹ́ mi lọ́rùn. Ẹ bí akẹ́ padà sẹ́nu iṣẹ́ yín.
Ẹ̀yin like wọn, ẹ̀yin love wọn. Ó ti yé mi.
Ó bá ṣe pẹ̀lẹ́ ojú aya alára gbígbóná, ó bá fẹ̀sọ̀ rọra ṣe.
Tó lè dáríjì mi. Ah ah, ṣé bá ń ṣe Ọlọ́run?
À ń bẹ̀ ó dẹ̀ dáríjì wá. Kí wá ló dé? Mo ṣáà ti bẹ̀bẹ̀ láìmọye ìgbà, kò sẹ́ni tó kọjá àṣìṣe. It was a mistake. Mo dẹ̀ ti realize mistake mi, mo dẹ̀ ti bẹ̀bẹ̀. Why tó ṣe wá ń treat mi báyìí? Ò jẹ́ kí n ní ìdùnnú kankan rárá. Ò jẹ́ kí n wà happy. Ò jẹ́ kí n feel loved. O kò máa máa kanra mọ́ mi ní gbogbo ìgbà ni, ó máa máa jágbe mọ́ mi, ó máa máa bá mi jà. Tí n bá pè ẹ́ lórí fóònù báyìí pé kí n kàn ṣẹ́ lò sí ẹ tó bá wà níbi iṣẹ́, ó máa máa pariwo ni, yes, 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 kí ló fẹ́, kí ló fẹ́, kí ló fẹ́? Tèmi àti ẹ bá jọ wà nínú ilé lọ́kọ láyà tó yẹ ká jọ máa ní nice time, bóyá kí n tiẹ̀ fara rẹ̀, ó máa tì mí dànù ní bí ẹran. Èmi àti a ní nice time kankan. You don't take me out, o ò ṣe shopping fún mi, o ò ń gbé mi jáde, o ò tiẹ̀ ń jẹ́ ká jọ wà pọ̀ rárá. Kí ló dé, kí ló lè tó ẹ, kí ni mo ṣe? Why you treating me like this? I'm your wife.
So kí ni nǹkan tó ń try láti sọ gangan? Like gbogbo àlàyé tó ń ṣe látàárọ̀, kí ni title ẹ̀?
Nǹkan tí mò ń sọ ni pé you are too harsh on me. I'm your wife. Try and be romantic a bit with me.
So báwo ló fẹ́ kí n ṣe ju mo yín ṣe yìí lọ? Sọ fún mi náà. So ó mì pé tí mo ṣe ń ṣe yẹn sì ti máa ń kanra mọ́ ẹ, ìyẹn ló mì pé mo love ẹ, àbí mo love ẹ tó fi bọ́kùnrin fún mi, mo love ẹ tó bímọ kejì fún mi. Mo ní kí ni point ọ̀rọ̀ tó ń sọ gangan? Ò sọ̀rọ̀, ṣó fẹ́ sọ mí lẹ́nu ni?
This is what I'm saying.
What are you saying?
Ó tún ti ń jágbe mọ́ mi. Do you have to shout at me all the time? I'm not an animal. Mi kì í ṣe ẹranko now. I'm your wife, the mother of your children. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó tiẹ̀ jẹ́ kí n ní feeling bẹ́ẹ̀ ni pé mo lọ́kọ rárá àti rárá. O kò mọ máa jágbe mọ́ mi all the time, mo máa jágbe mọ́ mi. Ó fún mi ní happiness kankan. Kí ló lè tó ẹ? Kò yẹ kó lè tó ẹ náà. Ah, mo ṣá ti bẹ̀bẹ̀, mo ti bẹ̀bẹ̀ náà.
All right, mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ. Màá try láti change. Ṣùgbọ́n ó lè jẹ́ ojú tèmi fi ń wò bóyá kò jẹ́ nǹkan kan lójú mi tèmi ṣe máa ń ṣe. Because at least ọkùnrin láti máa act bí ọkùnrin, obìnrin dẹ̀ ń láti ṣe bí obìnrin náà ni. Tó bá yẹ pé tó ṣe rí nìyẹn pé mò ń kanra mọ́ ẹni, màá try láti change. I'm sorry, I'm sorry. I'll change, don't worry. Okay?
Are you sure?
I'm very sure I'll change.
Hello, sir. I'm fine. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin kọ́? Èmi náà miss yín o.
Hello, olórí burúkú wo ló pè ìyàwó mi? Mo fẹ́ gbà fún yín ṣá. Ẹ wo Àyìnkẹ́ tí mari ó ti lọ́kọ kí àlè má ṣàṣedànù. Ẹ̀hẹ́n ẹ̀ Àyìndé ló ń sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ kọ́ mi fún yín àbí? Mò ń gbọ́ poem tẹ fẹ́ kà, mò ń gbọ́. Uncle Gabriel. Ẹ̀gbọ́n ìyàwó mi, mi ò mọ̀ pé yín ni. I'm very very sorry. Yeah. Ah, no, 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 kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Yẹ mọ̀ pé àwọn obìnrin wọn ṣe gbójú bọ̀rọ̀ fún ni. Yeah. Yeah, I'm fine, I'm fine. Mo wà all right, sir. All right, sir. All right. Ẹ hold on fún. Wọ́n fẹ́ bẹ̀ sọ̀rọ̀.
Hello, uncle. Máa pè yín padà.
So, ọ̀rọ̀ tá à ń sọ lọ, I'll try and change for good. And everything will be fine.
Àǹtí alọ́mọkọ kó ṣe pẹ̀lẹ́ nílé ọkọ.
Ẹ gbàgbé ayé jára yín, ẹ má sùn.
Kí n jára mi.
Bẹ́ẹ̀ni.
Bó ni mo ti fẹ́ jára mi? Ṣé mo já káàkiri inú àdúgbò ni?
Ẹ wá nẹ́tíwọ̀kì ni.
Network, network, network. Network ò lọ lórí fóònù mi. Kí wọ́n ní.
Tẹ́ máa fi ta. Tẹ́ máa ta. Igbó.
Hey! Hey! Sọ́jà wíìrì ni ó dákun, bí ilé olówó ṣe wà yìí nìsín, kí wọ́n ta igbó mi wàláì, tí àwọn ọ̀gá tí wọ́n bá mọ̀ pé ì ń ta igbó, tí wọ́n bá rá mi mú, Ní èrò pé kán ta lé mọ̀lẹ́bí wa mo lè bọ́nú ẹ̀. Ẹ̀wọ̀n tí wọ́n fi wọ́ mi kíní sẹ́ni tán kó sí ẹ̀ lọ́wọ́ yóò fi eléyìí tán fi ń wọ́ ajá lọ.
Irọ́ ni èmi kan ẹ́sẹ̀tì yìí kan ni.
Ẹ
Ah, owó tó wà lọ́wọ́ mi lẹ́ẹ̀kan wà láì fẹ́ lọ fi Island.
sọrí níjọ́ tí n bá fi lè wá sí ọ̀dọ̀ àwọn gébù yín sọ fọ́gà yín pé bọ́ọ̀sì wà yìí ọ̀ ń tagbó ọ̀ tó ń fagbó.
Irọ́ lẹ pàjáre, màá jẹ́ ní àjọ ń ta ni.
Ẹ èmi mo rò pé ẹ burú, èmi àti ẹlẹ́jọ́ ń ta ni.
Ẹ̀gbọ́n, ẹ má sùn. Ah, ṣùgbọ́n ilẹ̀ kọ̀m̀plé pé kò sówó lọ́wọ́ yín. Ẹ mo jẹ́ ní já yín sí kí fọ́nà wọn yín. Ah.
Wo èmi gan sùn, mo ti jí báyìí sọgbọ́ ẹ wàá máa lọ pẹ̀lẹ́, ó ti yé mi. Má jẹ́ káwọn ọ̀gá mi bá wọn bí tètè má lọ ìwà rí ọ̀rọ̀ lẹ̀. Mo dáhùn. Ó lọ sí máa ní ọmọ tó ń pè ní sátí àbí kí lorúkọ ẹ̀ ń jẹ́ yìí. Máa wáyà wèrè, ó dàbí ìgbà tí ọmọ ọdún 6 tí kinní àyà rẹ̀ bá ṣẹ̀ fẹ́ máa dàgbà. Ṣé ẹ lè mọ̀ pé eléyìí àbájọ mi lè má kọjá lọ́dọ̀ àwọn gébú ń bẹ̀ lọ́dọ̀ wọn. Mo sábà pé orin tí màá sábà gbọ́ ni pé ẹ̀yin ọmọ wúbẹ̀ wúbẹ̀ mo gbọ́ information lórí rédíò wípé ẹ̀ ń fa ẹ̀ ń fa ẹ̀ ń fa àṣewèrè ló bá dé lóòótọ́. Sátíà olùsìmọ́ wẹnu wèrè ó sẹnu jóná ìgbà tí èèyàn ló pick lips.
Jókòó arábìnrin kò ronú rẹ̀ wò. Agbọ́kọ̀ lórí pàǹtẹ́tẹ́ àti alọ́mọkọ. Kórí inú rẹ̀ má bá tòde jẹ́ o.
Ah ah, why will you talk like that?
Nílé ọkọ kò lè
Kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀?
Ẹ jọ̀ọ́, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run parí yín lẹ́nu.
jèrè ọmọ. Tó bá
Bí weekend nìkan ni mo máa ń rí ẹ.
You're very funny. Ah ah, báwo ni?
Mo wà okay.
Yeah. Sorry.
Ẹ ọ̀nkú, ẹ ìyàwó yín kọ́.
Ah, it's okay. Later, later, okay, right.
Àǹtí ẹ rọra o.
Oh. Oh, my baby. What's up with you now? What's up, darling? Mm.
Baby, I'm fine.
Are you sure you're fine?
Yes.
Mm. But a reaction you orí bákan bákan. Like you have something to tell me, right?
Yes, I want to ask you something.
Okay.
Baby, mo fẹ́ jẹ́ kó wà honest pẹ̀lú mi.
Okay.
Mi ì dẹ̀ fẹ́ kó parọ́ fún mi. You know when we are coming in now, we saw one lady outside, one fair lady.
Yes.
Ó ní, Uncle Ayinde, báwo ni ìyàwó yín kọ́? So now tell me, are you married?
Oh my God! Hey, why? Ó fọ́ hand mi. Ó ní láti máa stress ara ẹ lórí àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Sórí lady tó ń wo yẹn, ọmọ lásán ló jẹ́ sí mi ládùúgbò. Woman kan wà ládùúgbò tó yẹ pé wọ́n máa fi ń bá mi ṣeré pé ìyàwó mi, ìyàwó mi. Ẹni yẹn ló ń béèrè, come on. Hmm?
Sweetheart, mi fẹ́ kó parọ́ fún mi.
Darling. Oh.
Èmi àti ẹ ti jọ wà tí pé tó bá sọ fún mi pé ti níyàwó náà, ìyẹn ò stop mi láti máa fẹ́ ẹ.
Sure.
Since tí o promise mi pé máa fẹ́ mi sílẹ̀.
But the problem is mo tí níyàwó. Come on. Believe me.
Okay.
Because I love you. You're the one I love.
Are you sure?
I'm very, very, like seriously 100% sure. I miss you now. Come on. Hold me, hold me, please. No, you have to smile. Look at me. Trust me now. Hmm? Mm. Mm. No, ṣe bí ìgbà tó ń sọ.
Bí ó ṣe pọ́n náà máa ń pè yẹn kì í bí call àwọn.
Má dààmú mi lọ. Uncle like a bit of wahala ni. Mo ti jẹ́ kán mọ̀ pé I'm always a very busy person. And then most times tó bá pè mí, mo máa ń wà lẹ́nu iṣẹ́ and I can't pick calls. Tí n bá máa fi ṣetán, I will be so tired tó jẹ́ pé tí mo bá délé, I just need to have my bath and just jump on the bed.
But tẹ bá ti rí call wọn, tẹ bá tiẹ̀ lè pick call wọn instantly, ẹ máa try láti máa pè wọ́n padà. Gbogbo nǹkan kọ́ lówó mà. Kò ń ṣe pé bóyá ó fẹ́ pè wọ́n bí ẹ fẹ́ fún wọn lówó bọ̀ kẹ́tì bóyá ó mì sí yín lọ́ ṣe ń pè yẹn, understand nǹkan tí mo sọ.
Mo ti gbọ́. Màá ṣàtúnṣe.
Ẹ ṣe. Àǹtí Àríyọ̀ nǹkan, mo ò lè wait láti rí wọn ọdún.
She's fine. Ẹ̀mẹ́wàá lòun náà máa ń jọ̀rọ̀ lẹ́nu.
Ẹ wò. Ah, ẹ wò.
Mo ń ṣe nǹkan kan lórí laptop mi lókè. Make yourself comfortable. You could lọ sí kitchen, get anything you want and then. Tó bá dé kẹjọ máa yanjú ọ̀rọ̀ yẹn, I'll be right back. Tó bá dé kẹjọ.
Brother mi.
Mo ń bọ̀.
Okay, sir.
Dáadáa ni mà ẹ kúrì náà ẹ pẹ̀lẹ́.
Àsìkò àlejò. Irọ́ ẹ, àlejò tó wà àwọn ọ̀gá wa ni mò ń sọ.
Ṣé àlejò ọkùnrin ni àbí àlejò obìnrin?
Ah, obìnrin ni. Tẹ bá ń gbọ́ ọ̀sọ́rọ̀ ọlọ́mọge orí bẹ̀rẹ̀ ẹ tí o sì mọ̀. Ẹ màrà ẹ gbé báàgì, kí ló ṣẹlẹ̀? Ẹ má gbà mí kẹ. Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ ju báàgì lẹ̀ ni.
Ẹ káàsán.
Ah ah, ìyàwó mi.
Ẹ kọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú. Ọ ẹ kún béèrè èèyàn.
Ojú yín dùn.
Ẹ ṣé, ẹ ṣé. Ah, kí lẹ fẹ́ fi irin ọwọ́ yín ṣe?
Mo fẹ́ fi kan ṣo ni.
Alákọ̀ọ́gbàgbé ọ̀dẹ̀. Padà lóhùn ó fẹ́ fi yọ̀ ṣó ni. Báyọ̀ ṣó tó fẹ́ yọ jàre, mo ti ń dúró díẹ̀ lókè látàárọ̀.
Ojú yín dùn yín.
Wo títí sáìdì ibi bẹ́ẹ̀dì yẹn náà kò yọ o. Ìyàwó mi,
Ọkọ mi.
owó ẹ̀ yìí ń pọ̀ jù. Owó ẹ̀ yìí ń pọ̀ jù, mo dẹ̀ ń tẹnu mọ́ fún ẹ. Ó ń di lemọ́lemọ́ fún ẹ. Ó jẹ́ ṣe sùúrù. Nítorí obìnrin tó wú bá ti pọ̀ jù lára ẹ̀, irú wọn tí wọ́n bá para wọn máa ń pọkọ ni. Èmi ò dẹ̀ lè wá jẹ́ kó pa mí dànù. Irú nǹkan tó ṣẹlẹ̀ recently yẹn, ká ní bó ṣe gbé irin yẹn tó wọlé tí mi ò rí ẹ, tó mú irin yẹn tó jọ mọ́ ọmọ yẹn lẹ́yìn ọrùn, tábúrò mi ṣe bẹ́ẹ̀ tó kú. Jọ ẹjọ́ kí ni mo fẹ́ máa rò ní nǹkan tí nǹkan ṣẹ̀ṣẹ̀ ń jí sí mi lọ́wọ́, wọ́n á wá ní èmi ni mo pọ̀ ọmọ mo fi ṣòwò. Wọn ọ̀dẹ̀ ní mọ̀ pé owó wèrè tí wọ́n ń jẹ kiri òun ló jẹ́ kó jẹun ní mọ́mọ́ lọ́rùn. Jọ kí ni problem ẹ? Kí ni wàhálà ẹ gangan gan? Ìṣòro ẹ mo fẹ́ mọ̀. Tó bá jẹ́ recent one ní ká mọ nǹkan tá a lè ṣe sí, tó bá dẹ̀ jẹ́ èyí tó ti pẹ́ lára ni àwọn gbọ́ndà sí náà ni.
Ọkọ mi, Murphy, má bínú sí mi. Adé mi, olówó orí mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bá ṣe, má bínú sí mi, kó kí n ṣe fault mi. Torí ìfẹ́ tí mo ní sí ẹni. Bọ̀ ó ṣàwọn pé bó ṣe fẹ́ mi kọ́ nílẹ̀ tó bá bomi sí mi lẹ́nu bó ṣe máa bá nìyẹn. Àǹtàbúrò ẹ̀ tó dẹ̀ sọ yẹn, thank God pé Ọlọ́run fi ẹ́ ṣe àǹgá sábàbí ẹ̀. Ọlọ́run fi ẹ́ ṣe sábàbí òun náà ni ò jẹ́ ká lóko èèyàn lọ́rùn, má bínú. Nǹkan tí ò tí ì tó mi táwọn kan máa bá mi pín jẹ, kó tó yẹ kára máa ta mí nìyẹn.
Bẹ́ẹ̀ni sọ̀njọ́, ṣé o fẹ́ parẹ́ ẹni tó sọ di blood tonic tó ní kò tó ẹ̀jẹ̀? Ṣé o fẹ́ parẹ́ ẹni? O fẹ́ máa mú o sọ di codeine? Tó bá yẹ o máa múná o slow ló máa padà ṣe gbẹ̀yìn. O fẹ́ parẹ́ ẹni? Kí ni wàhálẹ̀ ẹ̀? Àwọn ò ṣe sùúrù fẹ́mi ara ẹ̀. Lọ ṣe sùúrù o, lọ ṣe sùúrù o. Aláìgbọràn eṣinṣin ló ń bọ́ gẹ̀dẹ̀dẹ̀ nu ọ̀bọ, jẹ́ kó rí ẹ pé nítorí tí mo bá lọ yí padà sí ẹ kí má ní wọ́n pàrọ̀ ọkọ ọmọ ẹ lọ́wọ́, wọ́n pàrọ̀ ọkọ ọmọ ẹ lọ́wọ́, ìwà wèrè tó ń wù òun ló jẹ́ kọ́kọ́ ẹ change, kò jù bẹ́ẹ̀ lọ.
Má bínú sí mi. Ìwà tí mò ń wù yìí kò kí ń ṣe ẹjọ́ mi náà, má blame me. Eh? And mo ti gbọ́, mo dẹ̀ máa change. I will change for good. Believe me. But tá bá ti ní issue báyìí, jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, má sọ pé o máa fi mí sílẹ̀. Bó bá ṣe ń sọ pé òun fi mí sílẹ̀ ló ń gbẹ̀mí mi sókè. Ó ń gbé mi sókè, jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Ṣíṣẹ̀ṣẹ̀ ni pé mo love ẹ ni.
Ẹ tí wọn náà bá ti hùwà tó ní làákàyè, tó ti bẹ̀rẹ̀ sí hùwà bí ẹni tó nọ́mà, irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ò ní jáde, àmọ́ tó o bá ti yí padà. Má gọ̀.
Àbúrò mi, báwo ni?
Mo wà okay.
Kí ló ṣẹlẹ̀? Ó kàn glow sí ni lójoojúmọ́. Ojú ẹ̀ máa dán.
Ẹ ṣé.
Ṣé bọ́ níwà tí àríyọ̀ lẹ́jọ́ ń bọ̀ nbí?
Ẹ má má dá yẹn lóhùn. Ìgbà tí mò ń bọ̀ mo ti pè é pé mo ti ń lọ sọ́dọ̀ àǹtí o. Ó dẹ̀ lóun fẹ́ dáná fọkọ òun. Nǹkan tó dẹ̀ bá èmi lèmi ń kánjú wá bọ̀ wá ṣe báyìí. Tó dẹ̀ ni mo yẹ fílẹ̀ pé ẹ̀wọ̀ ẹ máa rí létà.
Ẹ̀ẹ́, ṣó yọ owó ni? Ṣọ́rọ̀ owó ni?
Ah, àǹtí Àyìnkẹ́, ó ju owó lọ.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan kọ̀ọ̀kan máa ń dùn mí nínú ọ̀rọ̀ àwọn ọkùnrin ni. Ọkùnrin ò lọ́rùn o.
Kí ló rí?
Ah, ọkùnrin ò lọ́rùn. Tẹ́jọ́ bá ń lọ báyìí, kọ́ lọ́kùnrin kọ́kọ́ pa ọkùnrin yẹn náà pín àwọn báyìí, kọ́ fi jù yẹn lẹ̀ kó máa lọ. Because mi ò kàn lè imagine ṣá kí obìnrin kó dẹ̀ fine báyìí bẹ́ẹ̀ ṣe fine yìí àti kó dúró bẹ́ẹ̀ ṣe dúró yìí tẹ̀dà bọ́dà 16. Ah ah, kọ́ wa lọ máa gbá àwọn ọmọ ìyá kan ra pàtì kan nídìí ńlá kan, kọ́ wa máa gbé wọn káàkiri. In fact, ó really ó bà mí lọ́kàn jẹ́ gidi gan. Ah.
Dúró, gbogbo nǹkan tó ń sọ yìí kò sí ìtò tí ì yé mi bẹ́ẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Ṣàlàyé fún mi.
Ok, Mo rọ́kọ yín ni.
Orọ́kọ mi. Ṣé o lọ síbi iṣẹ́ ẹ̀?
Bá tiẹ̀ jẹ́ iléeṣẹ́ wọn ni mo ti bá wọn, ṣe bí màá gun òkè ọ́fíìsì wọn ni kí n lọ kí wọn. Àmọ́ bí tí mo ti rí wọn yìí, mo pàdé wọn bì kan ni.
Ibo níbẹ̀ ò dé sọ fún mi?
Oh, ah, àǹtí Àyìnkẹ́.
Sọ.
Ẹ wo, mo rí wọn ni o. Ẹ wò, ilé kúkú túfọ̀ fún yín, àpàdé ni. Mo dẹ̀ ṣe rí wọn, mo rí wọn pẹ̀lú obìnrin. Òrùpa bọ̀dá Àyìndé kọ́ rèé, ọkọ àǹtí Àyìnkẹ́. Àwọn náà ni bá ní pé kí n kí wọn kọ́ ni, ah, bọ̀dá Àyìndé, bọ́yẹ dá mi lóhùn ni, ah, how are you? Mo ní I'm fine. Mo ní bọ̀dá Àyìndé, mo sún lọ, mo ní àǹtí ń kọ́, ìyàwó yín ń kọ́? Wọ́n ní shh, I say go. Ah, mo sọ pé thank you sir, goodbye yìí o, pé ó yẹ kí n ti wá sọ fún yín látànà. Wọn kọ̀ pé màá débi lé nìyí kí n jẹ́ kẹ́ mọ̀ pé ọkọ yín onídìí ńlá tí díẹ̀ fòfòfò báyìí òun ló ń fẹjú mọ́ ń ta. Ẹ má jẹ́ kó gba ọkọ mọ́ yín lọ́wọ́, ẹ má jẹ́ kó lé yín di ẹrù yín àǹtí. Mo yìí fẹ́ máa rí yín bí.
Jọ, nǹkan tó ń try láti sọ ni pé o rí ọkọ mi pẹ̀lú obìnrin mi. Ṣé yóò kí n ṣe bàbàrà? Ah, mo ti ẹ̀rù bóyá nǹkan kan tó fẹ́ tó máa já mi láyà bí tó máa pa mí lẹ́kùn kan ló fẹ́ sọ pẹ̀lú bóyá ń kàràmọ́ ẹ̀ látàárọ̀. Ah ah, ẹ wo wo àbúrò mi, kò sí nǹkan kan bẹ̀ jàre. Àtayédáyé mà nìyẹn ti ń ṣẹlẹ̀. Nǹkan tó da òwà fẹ́yàn kan. Ó àbúrò mẹ́nu kúrò ńbẹ̀, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?
Èmi ti yó.
Ah, kí ló dé tó wá làágùn lábẹ́ èsì báyìí?
Ó ràn àtinúwà ní olú.
Àbí kí n bẹ́ẹ̀ fi season film sí ni?
Ah, season, àǹtí mi ẹ̀yìn lè dúró wò tán. Ẹ̀wọ̀, ẹ jẹ́ kèmí máa lọ torí mo ṣì ní mo fẹ́ dé.
Ọ̀dà jẹ́ ẹ̀sìn ẹ̀ gbà náà. Jẹ́ ẹ̀sìn ẹ̀. O ṣé ọ̀rẹ́ ẹ, ṣé àbúrò mi o. Màmá rí ẹ bá kó dẹ̀ tún má pọ̀ wá kí mi o.
Ah, máa tẹ̀ ẹ̀wọ̀, ẹ má wọrí.
Hello, baby. Mo ṣe ń délé ni.
Ọkọ mi, how are you?
You know what? Let me talk to you later. Ó ti yẹ now. All right, darling.
Ẹ káàsán.
Báwo ni?
Báwo ni outing?
Ẹ wò, ẹ jẹ́ kèmí máa lọ ń tèmi àǹtí Àyìnkẹ́.
Ah, ní sùúrù. Ọ̀rọ̀ tí o bá mi sọ lẹ́ẹ̀kan, àbí kí n kúkú bí ọkọ mi níbí o?
Táyìkẹ́, ṣe bí mo sọ fún yín pé mi ò lè dúró wo season film yín tán gbà tẹ́ fẹ́ play ẹ̀ fún mi, mi ì lè dúró ẹ̀. Uncle, ẹ tẹ́ kẹ̀kẹ́ ní fun.
Okay, ó take care ẹ o. Ah, my dear, káàbọ̀, báwo ni outing yẹn?
Ó ti kí mi ń ta lẹ́ẹ̀kan.
Sorry.
Mo gbọ́ tí wà tí ẹni bóyá àbúrò ẹni ara àwọn àbúrò ẹ̀. Mo gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀ kan níta, mo gbọ́ tó ń sọ nǹkan tó jọ pé ṣé kò béèrè kíní yẹn lọ́wọ́ ọkọ ẹ̀. Kí ni nǹkan tó fẹ́ béèrè yẹn àmì yẹn ṣe ò lè sọ fún mi?
Ta ni èmi rántí?
Ta ni ẹni tó wà ń tà sínsìn? Are you alright?
Okay, ah, ṣé àbúrò mi tó ṣe lọ sìn? Ah, no, kò, èmi àti ẹ̀ wá sọ anything now. A kàn ń dápàrá láàrin ara wa ni, kò sí nǹkan kan.
Mo ní kí ni nǹkan náà tó ń sọ pé ọkọ ẹ ti wà ń bí, ṣé kò kúkú béèrè lọ́wọ́ ẹ̀? Nǹkan tí mi ń bí ẹ nìyẹn.
A ní mo kàn ń bá fi ọ̀rọ̀ yẹn dápàrá ni, kò ń ṣe pé mo mean ẹ̀, kò ń ṣe, kò sọ̀rọ̀ gidi kan bẹ́ẹ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Àyìnkẹ́, are you okay?
I'm fine.
Are you sure?
Mo wà okay, kò sí nǹkan kan. Oúnjẹ ti ready, ṣé kí n bẹ́ẹ̀ serve ẹ̀ sórí table?
Tí mo bá ṣanra tán ni mo máa lè jẹun.
Ẹ adúpẹ́, iṣẹ́ lọ, owó ò lọ, owó ò lọ o, iṣẹ́ nìkan ló lọ, owó ò lọ o. Ẹ wò báyìí, ọ̀rọ̀ kan tiẹ̀ wà tí mo fẹ́ rí yín fún jàre. Àní nǹkan tí ń sọ fún yín ni pé àwọn tèmi ń bá ṣiṣẹ́, Ojú re ni wọ́n fi ń wò mí, wọn fọwọ́ re mú mi. Ọ̀rọ̀ tí ń sọ ni pé owó tó yẹ kán máa fún mi, wọn máa fún mi. Wọ́n ń sanwó sí àmọ́ kó tó nǹkan yẹn mọ̀ kéèyàn fojú re máa wòyàn. Ṣé béèyàn ti fojú re wòyàn, ó yẹ kán fọwọ́ re náà mú yàn. Ọ̀rọ̀ mi ẹ wo ojú lásán ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́ ní sọ fún yín o. Bí ẹ̀yọ́nú tí wọ́n fi ṣàánú yàn. Ẹ wo bá mi àwọn tí ń sọ yìí tẹ́ bá wọn bí Ọlọ́run ṣe kẹ́ wọn tó tí wọ́n bá ṣàánú mi tí n bá wọlé yín kí n kú. Ń wo ni o tá a ṣe foundation láti ilẹ̀ tí wọ́n fi símẹ́ǹtì àti búlọ̀kù kọ́lé fún yín láì sílé alámọ̀. Àwọn bíríkìlà ní ìwà kọ́ o. Ẹ nǹkan tí ń sọ ìyá ọ̀gá mi yóò lè díẹ̀ o. Èmi orúkọ ìyá ọ̀gá mi èmi ò rò pé mo lè mọ̀ o. Bóyá kẹ́ni ká bá yín wá mi olórúkọ ìyá ọ̀gá ọ̀fẹ́ lè díẹ̀ nígbà tí ìjẹ́ pé bóyá mo fẹ́ ṣe birthday cake fún wọn. Ẹ orí sàárè ẹ mọ gbọ́ bá ní kí n wẹ̀ láàrin ọjà yín wẹ̀. Tó bá ti jẹ́ yín ò ní yín ṣe ẹ bá ṣe tí bá ti wálé báyìí ẹ̀yin wà gba ọ̀sẹ̀ o yín wẹ̀ kò bá jórí sàárè bá jórí òkú gangan. Ẹ dákun ẹ ṣàánú mi ẹ káwọn náà lè síjú àánú wò mí. Tó bá ti síjú àánú wò mí báyìí ó ti tán, ìṣòro tí yín náà ti tán. Ẹ ṣe sà, ẹ ṣeun bàbá Mutu, ẹ ṣeun gan. Ẹ ṣe sà. À ń tà ń wé nu kí ló dé? Ọlọ́mọdé olúwẹ̀ ó ṣiṣẹ́ kú kólúwẹ̀ mọ́ kú sẹ́yìn òde, ọlọ́mọdé olúwẹ̀ kó sórí ajé òde ajé òde ajé òde.
Wọ́n máa tẹ̀lé mi lọ sọ́fíìsì nísinsìnyí, so a máa jókòó, we'll talk about it and a máa reach agreement lórí ẹ̀. So we'll do that. But ìwọ má worry ntẹ̀, just get on with some other stuff tó bá need láti ṣe. Ọ̀rọ̀ àárín èmi àti ẹni, so tá bá ṣe tán, we'll get back to you, okay? Go, má bọ́ tì.
Hello there.
Àǹtí.
Kásán báwo ni?
Ẹ wò, ẹ káàsán. Ọmọbìnrin tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín yẹn, ó ti tẹ̀lé ọ̀gá wọ ọ́fíìsì o. Ó ti tẹ̀lé wọn wọ ọ́fíìsì. Èmi náà bóyá ọ̀rọ̀ mítìn la fẹ́ sọ ni àfi bí ọ̀gá ṣe sọ pé kémi padà.
Yéè! Mo kú! Jọ níbo náà wà gangan?
A wà lọ́fíìsì báyìí báyìí báyìí.
Ah! Mo ti dé tán, mo ti ń bọ̀ tí mo ti ń bọ̀ tí. Mo wà. Ọmọkùnrin yóò ní pa mí. Yéè! Ókèlè! Ókèlè!
Má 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 má
Ókèlè! Sójà wèrè ní kílẹ̀ tó ń tíra mi lò.
mi ìta inú.
Mọ́tò wo ni kí n gbé náà méjèèjì? Àwọn kí mọ́tò yìí dà?
Ẹ ọ̀dọ̀ inú ilé náà ni gbogbo kí ìwú mọ́tò wà.
Lọ́wọ́ kí ẹlẹ́dàá yìí wá fún mi kó wá gbé mi jáde.
Ẹ èmi ẹ̀yin àtọ̀gá náà lẹ mọ ibi tí ẹ̀ ń kó kì í sí, èmi ò mọ ibi tí ẹ̀ ń kó kì í sí.
Oh my God! Lókè lọ gé ìtẹ̀ wá gbé mi jáde sáwọn pé mi ò lè wọ mọ́tò torí ọlọ́wọ́ dẹ̀ help me. This is my life. This is my life, please.
Ẹ wò, ẹ kàn sọ̀rọ̀ láìfù yín ni ẹ rántí rẹ́kọ̀dù tèmi náà. Èmi ò mọ mọ́tò wa àti pé ṣé bí iṣẹ́ gateman lẹ gbà mí, ṣé gbà mí fún iṣẹ́ driver ni? Èmi ò wa mọ́tò lọ́sàn-án o.
Òkè tó bá tẹ̀lé wa mọ́tò, wá tẹ̀ ṣe try lẹ́yìn, wá gbé mi jáde lè wá ṣe try lẹ́yìn, à lè kú, à lè kú òde jọ́ nítorí tọ́lù.
Ẹ wo èmi ò wa mọ́tò wa lọ́sàn-án o. Tó bá tẹ̀sùn jẹ́ mọ́tò tí ò ní jí àní àgbọ̀, èmi wa mọ́tò jẹ́ ajá lọ́sàn-án. Gateman lẹ gbà mí fún èmi ò lè máa wa mọ́tò káàkiri o.
Ọmọ olórí burúkú ni ẹ o, tó o lè ṣe kí o lè ṣe ẹ̀kú yìí fún mi, olórí burúkú ni ẹ o, olórí burúkú ni ẹ, àbọ̀wá má lọ̀rọ̀ ẹ, ìwọ idiot tí orí bó ṣe rí.
Ẹ olórí burúkú nǹkan tó dífá fẹ́yìn tẹ̀yìn òfin mọ mọ́tò wa kọ́ ló dífá fẹ́mi náà, tèmi náà òfin mọ mọ́tò wa ni. Ẹ lórí burúkú ni wọ̀wọ́, ṣé mo ní kẹ́ mọ́ mọ́tò wa ni? Ẹ wá ń kanra mímí pé kíní. Ṣé èmi ò mọ̀ ṣe túnṣọ̀m ìmọ̀ tí géètì ń túmọ̀ wa mọ́tò ni irọ́.
Níbo ni màá ti bẹ̀rẹ̀? Yé! Jẹ́ bàbá yìí.
Ẹ̀kọ́ lẹ́yìn jẹ́.
Kí ni nǹkan tó ṣe ń sìn?
Ẹni sùúrù àlàyé sáyẹn wò jáde.
Ẹ wọ ẹ̀dá mi náà jàre, mò ń kọjú jàre.
Ẹni sùúrù ṣèbí kan tó ṣe lọ́la. Ó flọ́ọ̀jì mọ́ṣíìnì nǹkan báyìí.
Ṣé mo pé wọ́n chance ní iṣẹ́ mọ̀ bẹ́ẹ̀?
Wọ́n ṣàtìbí bò mọ̀dám.
Olórí burúkú ni yín o, ṣé mo ẹ kọ́ sí kúrò.
Kí la gbé kílẹ̀ àmì. Tani? Ẹ wẹ̀ ní sùúrù láti. Tani tani? Ẹni sùúrù.
Ọ̀gá yín kọ́.
Wọ́n ti close, wọ́n ti lọ.
Mo ní mánéjà kọ́ ẹ ṣọ́ mọ̀ ẹ́ ṣíjẹ́ máa sọ pé ìmọ̀ mi ni.
Kí n máa parọ́ fún yẹn ní wọ́n sí lọ́fíìsì mọ́.
Ẹ sọ pé wọ́n ti lọ́fíìsì.
Wọ́n sí lọ́fíìsì.
Àbẹ́ ń tọ́ mi ni.
Kò sí ọ̀kan lọ́fíìsì.
Mo ti gbọ́.
Ẹ má para yín.
Ẹ sọ pẹ̀lẹ́ o, àlọ́mọ́kọ. Ẹ sọ pẹ̀lẹ́ o, àlọ́mọ́kọ. Màmá sọ̀ra rẹ̀ di rúùtù abọ́kọ̀kú. Rọra o, rọra o, ṣe jẹ́jẹ́. Ẹ sọ pẹ̀lẹ́ o, àlọ́mọ́kọ.
Ẹ káàbọ̀ sà, ẹ dáhùn, ẹ kúrin sà, ẹ pẹ̀lẹ́ sà.
Àríyọ̀. Àríyọ̀. Hey. Àríyọ̀. There's no food on this diner. Okele. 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 Bọ́ síbí.
Ẹ wọlé sà.
Lórí tó ń ká mi lóhùn tí mo pè é tó ń ká mi lóhùn.
Bẹ́ẹ̀ sì pé náà ni mo yẹn sáré bọ̀ sà.
Okay, fine. Ìyàwó mi dà.
Sẹ́rí ẹ, ìgbà tí wọ́n fẹ́ jáde, wọ́n kàn rọ́ọ̀sì jáde gan ni, wọ́n tiẹ̀ sọ nǹkan kan fẹ́mi gan. Wọ́n gbéra ní àyè bí ajá 3. Ẹ òun ni mo ṣe ń kí yín lẹ́ẹ̀kan pé kí n lè ṣàlàyé fún yín. Ìgbà tẹ́yìn náà tún wá wọlé, mò ń kí yín ẹ̀ dáhùn. Ẹ̀yin náà tún wọlé bí ajá 7. Ẹ má bínú sà. Mo á wò pé 3 plus 7 ó jẹ́ 10. Kó má jẹ́ pé ajá 10, ajá ti sáré, owó ti jóná ni sà.
Ṣé o gbádùn? Ṣé kò ń ṣe pé o ní problem? What am I asking you? Kí ló ń sọ? Where is my wife?
Àwọn NEPA wọn mú wáìfù, àwọn water corporation náà sì mú wíẹ̀rì sí wa kò sí.
Shut your mouth. Nǹkan tí mò ń bi ẹ́ ni pé ìyàwó mi dà ni mò ń bi ẹ́.
Ah, ìmọ̀ pé nǹkan tẹ̀ ń sọnù. Ẹ wọn òun náà ni mo ṣàlàyé, wọn dágbére fún mi, wọ́n kàn sáré jáde ni.
Ibo ló lóun lọ? Kò sọ̀rọ̀.
Ah, wọ́n sọ fún mi sà, ẹ má bínú sà, ìgbà tí èmi ṣe mọ̀lẹ́bí wọn, wọn lè dágbére fún mi sà. Ẹ ti dáhùn lẹ́ẹ̀kan sà.
Ẹ sọ pẹ̀lẹ́ o, àlọ́mọ́kọ. Màmá sọ̀ra rẹ̀ di rúùtù abọ́kọ̀kú. Rọra o, rọra o, ṣe jẹ́jẹ́.
Ẹ káàbọ̀, sorry, ẹ kúlé. Ọkọ mi wọn ni mò ń kí. Ẹ Má bínú sí mi. Ó yẹ kí n ti sóúnjẹ sílẹ̀ fún ẹ. Àmọ́ wọ́n pè mí ní ìpèjà àyàkọ́ ni. Nǹkan tó yẹ kí n sáré lọ nìyẹn.
Àwọn ọlọ́pàá ní pé ìjà yẹn. Àwọn olùgbé ìjà fún mi lẹ́lẹ́lẹ́ òṣì, mo rò pé yóò pé.
Wọ́n láwọn olóbìnrin pẹ̀lú ẹ̀ lọ́fíìsì. Nǹkan tí mo ṣe ní kí n wá sọ́fíìsì yẹn kí n fi confirm.
Mo rò pé yóò pé. Èmi mo dénúlé, mo ò bọ́njẹ lórí dáìnì. Olóòpẹ̀ ẹ pé ìjàyà ń tọrọ rí mi pẹ̀lú obìnrin, àbí kí ló sọ́ọ̀sì? Mo ṣe gbá sí pé alọ́mọkọ ni ẹ, òjòwú òsì ni ẹ. Ẹ obìnrin tó bá dẹ̀ ti ń jowú jù, irú wọn ikú ló máa ń gbẹ̀yìn irú wọn. Alágẹmọgán ó dúró jẹ́jẹ́ gan, ikú pa àtúnṣe ọ̀pọ̀lọpọ̀ jọrọ ẹ̀ mọ́lẹ̀ gbàgbàgbà ní gbogbo ìgbà. Sórí gbogbo ẹ tó bá sọ sórí tí n bá gbé gbàgbé fún ẹ, kí ni kan tó ṣe lójú? Kí ló ṣe lójú?
Ṣòro nǹkan tó ṣe mí lójú ẹ̀, má yẹ ká lọ síbẹ̀ yẹn rárá, má worry.
Mo ní kí ló ṣe lójú?
Bí mo ṣe ń bọ̀, mo wá rí ọkọ tó jọ ẹ.
See, make I tell you, all this kind wait wey we dey wait for corner, e don tire me. Ó ti sú mi. Jẹ́ ká ṣe nǹkan tá a máa ṣe ká sójú abẹ́ ń kò. Ṣé kí wọ́n máa múra bí àwọn olùgbà ní ọ́fíìsì yìí? Wọ́n fún mi ní ọ́fíìsì mà.
Má bínú, má bínú, káàntì mi kàn fi travel ni. Tó bá ti travel, a máa ráyè máa wá sọ́dọ̀ ẹ̀ ní sùúrù.
Gbogbo ilé pákéjì yìí ti sú èmi àti ẹ̀ lára mi travel.
Tí mo yẹ múra yóò fi.
Olórí burúkú, olórí burúkú, ah, mo ti kú, mo ti kú, ètò.
Kí ló ṣẹlẹ̀?
Irú aṣọ ọkọ mi lọkọ yín wọ̀. Ó ti gbà tí mo súnmọ́ yín mo tó mọ̀ pé ẹ dọ́rí, ọkọ tèmi ò dọ́rí.
Sórí nǹkan tí wọ́n kọ̀, ayé yín ò ní dà. Èmi lèmi jọ. Ṣé mo jọ kan yín?
No dáadáa, no dáadáa, no dáadáa, no dáadáa.
Ẹ bẹ́ tó yá wèrè.
Kí ni ìtumọ̀ gbogbo ilé ìwà? Kí ni ìtumọ̀ gbogbo ilé? Ẹni ẹ ló gbẹ lójú báyìí.
Olómọ mi lójú báyìí, wọ́n rojú mi. Bójú yà bójú yàwó orí bójú yàwó ẹ̀ ṣe rí, ìyá máa jẹ mi ò bóbó yẹn fẹ́ lọ mi pa.
Òun ló fi ọwọ́ gbẹ tójú ẹ̀ kan báyìí.
Ó ti nà mí jù.
Olòṣì ni. Irin ló jẹ́ kó jọ̀mọ́ ẹ̀. Torórí ẹ ti dàrú. Ó jowú títí ò dá mi mọ̀, ò dá dúró mi mọ̀, ò mọ̀ kankan mọ́ tó fi lọ sọmọ́ kọlọ́kọ tó fi gbégbájú fún ẹ.
Ó lẹ́fẹ̀ẹ́ tí mo ní sí ẹni, má bínú sí mi.
Ta nífẹ̀ẹ́ òṣì? Ókè, mo máa bọ́ọ̀sì bọ́ọ̀bù sẹ́ǹsì. Sórí tí ilé ọ̀la bá máa fi gbọ́n, ó dá mi lójú pé èmi àti ẹ̀kọ́ lájọ máa wà nílé.
Má ṣe yẹn, ṣé nítorí tó lọ ọkọ mi tó.
Mi ò kó wa òkè rárá.
Yé, ó ti pa mí o, ó ti pa mí o. Ah, ó ti kú. Ó ti sún mi, mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́. Ẹ lè believe pé ọkọ mi ò stop o, kò stop láti máa yàn àlè tó ń yàn yìí o. Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́. Nǹkan tí mò ń fetí ara mi gbọ́, ó ju ọjọ́ orí mi lọ. Káàtẹ̀ ní mi ò fojú ara mi rí. Àǹtí Àyìnkẹ́, mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ dẹ̀ mọ̀ pé mo ní ìgbóná ara. Mo ní ìgbóná ara, mi ò fi ọkọ mi báyàn kankan ṣeré. Ṣé tèmi ò ti wá bá mi báyẹn, ọmọ kékeré ara mi?
Ìwọ Ọlọ́run, ẹ dúró ná, kí làwọn ọkùnrin fẹ́ sọra wọn dà sí wa lọ́rùn báyìí? Àbí kí ni nǹkan tó tún fẹ́ gan-an? Kí ló dé tó wá jẹ́ wípé gbogbo àwọn ọkùnrin náà ya láì nítẹ́lọ́rùn? Àbí báwo lèèyàn ṣe máa nírú ẹ níyàwó tó máa tún máa yan àlè níta? Kí ló tún fẹ́? Ah! Hey! Àánú ẹ̀ ṣe mí o, Àríyọ̀, àánú ẹ̀ ṣe mí, tèmi ṣọlọ́run. Nítorí pé kò ń ṣèní kò ń ṣàná ló ti máa ń sunkún báyìí sí mi lọ́rùn nípa ọkọ ẹ̀. Ṣó fẹ́ pa ẹ̀ nítorí Ọlọ́run? Wọ́n àbúrò, ṣó fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀?
Má, mo fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ náà ló jẹ́ kí n wá sọ́dọ̀ yín.
Ṣó fẹ́ kí n bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀ gidi?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣó mọ̀ yí pé kò ń ṣèní kò ń ṣàná ló ti máa ń fẹjọ́ Mọ́fì sùn mí? Gbogbo ìgbà tó bá dé ti ń pè mí lórí aago tó ń sunkún tó ń sunkún tó ń sunkún tó ń sunkún, òun làánú ẹ̀ máa ń ṣe mí. Ìdí nìyẹn tí mo ṣe ní kó wá síbí báyìí lénìí. Ipò ọ̀rọ̀ yìí kò ń ṣọ̀rọ̀ orí fóònù, ká lè wá solution sí. Ṣé o mọ̀ pé ọ̀rẹ́ mi ni Mọ́fì? Ìyẹn ọkọ ẹ̀, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Àmọ́ mi ò wá ní fìyẹn ṣe nítorí pé obìnrin lèmi náà. Tó bá jẹ́ pé àbúrò mi gangan ló jẹ́, iṣẹ́ ni máa wọ̀ ẹ́ nínú kí a máa jẹ́ báyìí nílé ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣórí, kò síbi tí ṣe ò sí o.
Kò sí ibi tí ṣe ò sí, gbogbo àwọn ọkùnrin pátápátá nǹkan nǹkan náà ni wọ́n. Tó bá ti wá di pé ọkùnrin wà tó níyàwó sílé, tó ti wá yan àlè níta, tó ń bá ìyàwó ẹ̀ nínú jẹ́ lójoojúmọ́, the best thing fún ìyàwó yẹn tí òfin ní ní hypertension, tí òfin ní ní blood pressure, tí òfin ní ní frustration, tí òfin ní kúkú òjijì, òun ni pé kóun náà máa yan àlè síta.
Ẹ́ àlè, I reject it. Ọlọ́run ò ní jẹ́. Èmi ò ní yàn àlè o. Ah ah. Ẹ mọ̀ pé mo love ọkọ mi, mi ò lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fọ́kọ mi. Ah, ẹ̀rí ọkọ máa máa jẹ́ mi o, mi ì lè ṣe. Nígbà tẹ̀tẹ̀ ní kí n máa yàlè, ẹ mọ̀ pé mi ò kí ń lọ anywhere, ilé náà ni mo máa jókòó sí. Ṣé mo máa wọ́kùnrin lọ sí bus stop ni? Ẹ married woman for that matter, no, I can't do it.
Òyìnbó ló ṣe ń sọ. Ṣó nígbà tí wọ́n bá gbé olódì ẹ̀ dé etí kòtò báyìí kó tó mọ̀ kó máa wá solution sọ́rọ̀ ààrẹ ni? Ṣé o mọ̀ yìí pé frustration ó lè lead èèyàn dé kòtò ni? Àbí wọ́n mọ̀ yìí pé gbogbo nǹkan báyà máa ń pààyàn ni? Ah, ó ní láti ṣe ni o. Nǹkan tó lè fi nísìnyí, tó lè fi nífọ̀kànbalẹ̀ ni. Ṣó ti yẹ? Tó bá ti rí ọkùnrin kan tó múnú wọn náà dùn níta, gbogbo nǹkan tí wọ́n fi ń ṣe yẹn kò ní nítumọ̀ sí ẹ mọ́, ò ní nílò wàá máa ṣayé ẹ níta.
But àǹtí ṣọ́kọ mi ò ní mọ̀ ṣá.
Ó ṣe máa mọ̀ nígbà tó kì í ṣọmọ àná? Ṣé tó bá jáde ní ìsìn tó lọ fọkùnrin níta, ṣé o máa délé lọ explain fọkọ ẹ? Kó lè mọ ayé ń ṣe wú ẹ̀. Ṣó ti yẹ? Nípa pé o ò dẹ̀ wá mọ nǹkan kan, pé o ò mọ ẹni tó lè lọ bá àbí o ò mọ ọkùnrin kankan, ìwọ fìyẹn sílẹ̀, ìwọ fìgbẹ́lẹ̀ fàgbépo, èmi máa mú ẹ lọ síbi kan.
Ẹ sọ pẹ̀lẹ́ o, àlọ́mọkọ.
Màmá, Ọlọ́run, ọmọ ẹlẹ́sẹ̀ gbé wá yìí. Ah, màmá, ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ṣe fún mi lálẹ́ yìí o. Taste mi gangan leléyìí. Ó ti wá lọ pupa. Ọmọ má kẹyẹ. Àwọn ànábì kan ló dáhùn, ẹṣẹ́ ti dáhùn.
Ọmọ mi wàá ṣeré.
Ladies first.
Thank you.
Màmá, eléyìí máa fowó bẹ eléyìí jẹ àti ní nǹkan tí mo ní máa fowó máa fi bá tiẹ̀ jẹ́ ó ṣe wà yẹn.
O ò lè fowó bá tiẹ̀ jẹ́, o máa fowó tún ṣe ni.
Ah, màmá, ẹ má bínú, mo ṣe mistake ni, máa fowó tún ṣe. Alẹ́ mo ti dà mí lórí irúṣẹ́.
Ní sùúrù, má jẹ́ kórí ẹ̀ tí dàrú jìnnà. Sórí ilé ayé, àfi sùúrù, àfi kọ́lọ̀ kó máa ṣàánú yàn. Torí oríṣiríṣi nǹkan ló kàn ń ṣẹlẹ̀ káàkiri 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 káàkiri. Àwo ń sunkún pórí òun kéré, àjànàkú ń sunkún pórí tòun ti tóbi jù, ẹni lórí òní fìlà. Everybody kàn ṣáà ń lọ, wọ́n kàn ṣáà ń bọ̀. Àárí nǹkan tá a fẹ́, a kàn ṣáà ń manage ara wa. Sórí bó ṣe jókòó tójú ẹ̀ ṣe tutù tó fine. Ìyàwó lé ni o, legal wife ni. Ọkọ ẹ̀ dẹ̀ ní kinní kan burúkú, owó náà ń pè. Ó lówó gidi tó fi ń tọ́jú ẹ̀ gidi gan ni, tó jẹ́ pé kò sí nǹkan tó fẹ́ tí ò ní ṣe fún. Àmọ́ ibi tó wá kù sí ni pé kò rí ìdùnnú látọ̀dọ̀ ọkọ ẹ̀. Bọ́kọ ẹ̀ ṣe lówó tó tó ń fowó tọ́jú ẹ̀ tó, kò rí ìdùnnú látọ̀dọ̀ ẹ̀. Ìdùnnú yẹn ni mo wá fẹ́ kó máa bá mi fún un.
Màmá.
Sister mi, ẹ ṣé gan, mo really appreciate yín. Gẹ́gẹ́ bí sister mi ṣe sọ yẹn, kò kí ń ṣe pé bóyá mi ò rówó náà. Kò ń ṣe wípé ọkọ mi ò tọ́jú mi o. Àmọ́ ìdùnnú tí ẹ̀gbọ́n mi sọ yẹn gangan ni mo ní látọ̀dọ̀ ẹ̀. Anytime tí n bá ní ìdẹ̀ kó máa wà pẹ̀lú mi, kí n máa rí ìdùnnú ẹ̀, kí n máa rójú rere ẹ̀. Eléta dẹ̀ ń sọ yìí náà yẹn náà ṣe kókó.
Ah, màmá, ọmọ yóò gbéṣẹ́ lájáde.
Iṣẹ́ yẹn nìyẹn.
Ọmọ fọ́jì lọ́wọ́ yìí, màmá.
Àwọn òrìbó lè gbé wá.
Ó ju abolólókè mi. Màmá yẹ kẹ́ mọ̀ yín gan fúnra mi gan ní ṣúgà má ti tu sínú kíní tí ẹ bá máa gbé mu ni.
Alẹ́ mi ti ròyìn ẹ fún pé sẹ́ẹ̀. Mo ní kó fọkàn ara ẹ̀ balẹ̀. Mo ní ọmọ kan, sugar boy ló ń jẹ́.
Màmá.
Sórí ṣúgà yẹn, mo fẹ́ kó bá mi fi sí mi láìpẹ́.
Màmá tí yóò ní bàjẹ́. Ẹ sọ fún pé mi gbogbo ní ṣúgà tí bá ti tọ́ ṣúgà sínú báyìí ọmọ wọn máa kó mi jẹ ni.
Ọ̀gá jù.
Wàláì gbé òní dùnú yẹn gbàgbé mi gbọ́ngàn ní dùnú.
Ah, make up on fleek.
Ah, ó ti ẹ̀ dá.
Gẹ́gẹ́. Ah.
Ẹ ti ń connect ara yín.
Wàá máa eléyìí connection ní fọ́.
Ẹ wò, ẹ wò, ẹ̀yin ọ̀rẹ́ mi, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ, àmọ́ ó ti sún mi, ó ti sún mi. Kí ni nǹkan tẹ́ fẹ́ kí n ṣe? Ṣé ó possible kí n gbọ́ pọkàn mi yàn rẹ̀ tí mo dé fojú ara mi méjèèjì rí báyìí, tẹ̀lé believe pé inú mi máa dùn? Ọkàn mi ò lè balẹ̀. Ládùn, ó lè má yẹ̀wò dáadáa. Kò tiẹ̀ lè yẹ̀ bó, I'm very very sure ó máa yé Kẹ́mi, ó yé ẹ̀ náà.
Ọ̀rẹ́ mi, lóòótọ́ ló yé mi, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, sùúrù ló máa ṣe. Òkèlè gbígbẹ àti tó tóbi, kò sí tí ò fẹ́ sùúrù, sùúrù náà ló máa ṣe.
Tí ẹ̀gbọ́n náà, kí ni problem ẹ̀ náà? Yeah, kí ni problem ẹ̀? O dẹ̀ ń sọ oní kò lè yé mi. Kí ni kò yé mi bẹ́ẹ̀? Kò sí tí ò mọ̀ nínú yín pé footballer lọkọ mi. Yes. Ṣé tí mo fojú ara mi rí ni? Àbí tèmi fúnra mi ń gbọ́ sétí ni? Ṣé mo kú ni? Bó jẹ́ ìsàn kankan fún ẹ o. Nǹkan tájá ń rí tájá fi ń gbó kò tó ìtàgùn tó fi ń ṣèrànwọ́. Kí ni problem ẹ?
Àbí?
Ah ah, ká gbára lẹ̀ náà.
Ládùn, ó ní láti bínú, má jẹ́ ká máa gba ọ̀rọ̀ yìí béèyàn tó gbàgbọ́ ọtí náà. Nǹkan tí mò ń try láti sọ fún ẹ ni pé kò sí kankan nu yín tó lè change mind mi. Torá lè tí mo ní mo fẹ́ yàn ní nǹkan tí mo máa yàn náà ni. In fact, ọmọ àtó mẹ́rin pàápàá. Bẹ́ẹ̀ ni. Ṣòdẹ̀rí, tọwọ́ ọmọ là ń gbà, kò séèyàn tó lè gbà tinú ọmọ. Ẹ náà.
It's a good feeling. Ṣe rí i pé inú dúdú ló máa mórí yá wa. Ìgbà tí ẹ ń ṣiṣẹ́ bó ṣe jẹ́ kẹ́ ẹ ṣe, ṣe rí i pé inú èmi náà ń dùn, mò ń rẹ́rìn, gbogbo wa jọ ń rẹ́rìn. So I would advise that we continue this way. Tẹ́ bá ń ṣe báyìí náà, ábà inú èmi náà máa dùn láti máa motivate yín bóyá pẹ̀lú gift or any other thing. So I am glad and I hope that we'll continue working this way. This is a good one. I'm so happy. I'm happy. I'm happy. Thank you so much, guys. Thank you so much. I really appreciate it.
Olórí burúkú ara ẹ̀, bó ṣe rò ní náà mo ṣe báyìí. Gbọ́kọ̀gbọ́kọ̀ ẹ ọkọ mi wọ́n bọ̀, bó ṣe rí ẹ náà ni mo ṣe mọ̀ ẹ́. Ọkọ mi ò fẹ́yàn dúdú, tọkọ mi bàtẹ̀ máa fẹ́yàn kò lè fẹ́. Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, tó bá rí mi lójú rẹ̀ ní kiri burúkú yìí ni.
Sórí ẹ̀ pẹ̀ta, sórí ẹ̀ pẹ̀ta tí mo sọ ní problem.
Wọ́n mi ò lè ṣe kí ni, mi ò lè kọ́kọ́ nà ẹ́. Ọkọ mi ò lè jẹ́ ṣe táyì. Wọ́n I'm not saying I want a man.
It's got o. Èyí ga o. Ṣé ìwọ ń fẹ́ ọ̀gá ni? No, jẹ́wọ́ fún mi, ṣé òun fẹ́ ọ̀gá ni?
Èmi fẹ́ ọ̀gá. Ó ti yé mi. Mo mọ̀ pé olórí burúkú kan ló máa ṣe iṣẹ́ yẹn. Ah, but àṣírí èèyàn yẹn máa tú. Tó bá dẹ̀ tú tán báyìí, èèyàn yẹn máa ṣẹlẹ́yà ní ọ́fíìsì mi.
But sister yín, tí ẹ̀yin ò bá fọ́gà, madam ò ní fòmọ yín bẹ́ẹ̀ yẹn. Àwọn méjì ṣàlóbìnrin tó rí lọ́fíìsì ń bíbá.
Àbí o.
Tó bá jẹ́ pé ẹ̀yin máa ń ṣerú ẹ̀, èmi ò lè ṣerú ẹ̀. Torí pé wọ́n bí mi nílé eré, wọ́n dẹ̀ kọ́ mi dáadáa, mo dẹ̀ gba ẹ̀kọ́.
Ṣẹ́yìn ò fọ́gà ni?
Enough is enough. I am tired. Kúrò nílé mi. Ṣé ti bọ́? Ṣọ́nà mi fẹ́ yàwó ni. Mo ní mi ò ṣe mọ́. Ọ̀rọ̀ ni. Ẹbí èṣù ló bẹ̀. Sórí. Ọmọ tó bá ti gé yẹn jẹ lẹ́yìn, ó ṣòro pọ̀. Mo ní mi ò ṣe mọ́. Ṣọ́nà mi fẹ́ yàwó ni. Ah! Àwa wí tán, ó wá sí ọ́fíìsì mi. Ọ́fíìsì mi wá disgrace mi. Ó yẹ̀yẹ́ mi lójú àwọn staff. Ọlọ́run á disgrace mi. Ọlọ́run á yẹ̀yẹ́.
Má ṣe pé fún mi tọ́lọ́ bá disgrace mo máa fẹ́ tiẹ̀.
Torí pé ló sì ní ẹ, ojú ló máa affect mi. Torí pé wẹ́ẹ̀ ni ẹ.
Ó mi ò ti bínú, ó ti bínú, ó lè jọ torí tọ́lọ́, give me the last chance, please.
Ọmọ kan tó bá fún mi, wọn force mi fẹ́. Fúnra ara mi ni mo rí ẹ tí mo sọ pé mo máa fẹ́, mi ò mọ̀ pé ó yá wèrè.
Tó bá dojú sí mi ayé òní báyìí.
Mi ò mọ̀ pé wèrè ni ẹ o. Ojú máa tì ẹ́. Ojú máa tì ẹ́, ó máa lọ ní. Get the hell out of my life! Go!
Ọkọ mi má bínú, jọ torí tọ́lọ́, ó lè dárí sí mi, jọ fún mi last chance, jọ torí tọ́lọ́.
Àyìnkẹ́, kí ni ìtumọ̀ fọ́tò ilé?
Yes, sir. Ah, picture mi, you like it? Mo ṣe ya selfie kan tán ni mo wà ní profile, mo wá post ẹ̀ sórí Instagram.
Okay. How many times ló fẹ́ kí n sọ fún ẹ pé mi ò fẹ́ kó máa post anything sórí Instagram? Èmi ló ní mo fẹ́ fẹ́ nu yìí sọ fún ẹ.
Mi ò pé mi àti àtijọ́ sọ àti
Ìyànjú ẹ̀ ni gbogbo àwọn ọ̀rẹ́ mi wà lórí Instagram, torí èmi náà ṣe wà ń bẹ̀.
Àwọn ọ̀rẹ́ yẹn dẹ̀ wà important ju ọkọ tó fẹ́ sínú ilé tó ń bá ẹ sọ̀rọ̀ lọ. Àbí? Àwọn ọmọ ẹ̀gbọ́n tó wà ní school ẹ̀ mélòó ní orí wọn kọ́ ya fọ́tò kọ́ máa gbé sórí Instagram. Kí ni nǹkan tó ní tó ń tàjọ́ torí ọ̀nà sọ fún mi? Ok, tó bá wà lórí Instagram sọ́dà wàá lè rọ́kùnrin kan tó máa dọ́gbọ́n DM ẹ, àbí? Ó ti yé mi. Eléyìí ló fi ń ṣe bíbí. Ìtò fi ń ṣe Instagram rẹ̀. Mo lè lọ. Láti ẹnu ní ìlọ, mi fẹ́ rí ẹ lórí Instagram. Ó mọ nǹkan tí máa ṣe fún ẹ. Mo máa delete account ẹ lórí fóònù yìí ni. Ṣé o mọ̀ pé mo mọ password ẹ? Anything tó jọmọ́ Facebook, BB, Instagram, I don't wanna see you there again. Nǹkan tí máa ṣe nìyẹn.
Àyìndé má ṣe báyìí náà, mo ti ní followers púpọ̀ gan-an.
Àwọn followers ẹ̀yìn àtọkọ ẹ̀ ìkan ló máa fọwọ́ mú bẹ̀. Ṣé o mọ̀ pé àwọn followers yẹn pọ̀ jù mí lọ, bọ̀ bóyá wọ́n wà important jù mí lọ, kò ṣàlàyé fún mi. Kò sí wàhálà, mo ń jáde láti mi. Ọ̀
Ẹ káàsán.
ìyá mi, báwo ni jàre?
Bye ma.
Yeah. Later.
Okay, sir.
Take care of yourself. Báwo ni?
Mo okay. Kí ló ṣe yín?
Pínrìn, kò sí nǹkan kan tó ṣe mí, mo wà okay, mo wà okay dáadáa.
And kí ló ṣọkọ yín tán bí ẹ̀gbẹ́ yẹn?
Ah, ó ń kánjú lọ síbì kan ni, ó dẹ̀ ti late.
Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ káyà mi já, mo rò bóyá ẹ̀ ń jà ní.
Àjà bíi ti bá ẹbí àtọkọ mi ò jà ní.
Ẹ wọ àǹtí Àyìnkẹ́ yẹn ni mo wá rí o.
Kí ló tún ṣẹlẹ̀?
Nípa ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn ni, ẹ jọ̀wọ́ ẹ bá mi pè é. Mo ti ready nsìn, gbogbo nǹkan tẹ́ni kì í ṣe mo ti ready láti ṣe. Ṣé mọ̀ pé ńgbà yẹn mo sọ fún yín pé mi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn torí pé mo dẹ̀ nífẹ̀ẹ́ ọkọ mi ni. Bọ́ǹsì ẹ̀wọ̀ ọkọ mi ti fẹ́ pa mí, ó ti fẹ́ yà mí wèrè, ó ti fẹ́ frustrate life mi. Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Pẹ̀lẹ́ o, ìyàwó Dékúnlé Gold, o ti ready.
Mo ti ready.
À ń bẹ́ ẹ sọ, òun wá òǹkè, òun yóò rí bọ́rọ̀, òun yóò rí bọ́rọ̀. Bọ̀bọ́ yẹn gbogbo ìgbà ló máa ń complain nípa ẹ̀. Ó ní tóun bá pẹ̀ ò ní gbà gan. Ó máa send message jẹ, ò ní reply. Ẹ́ kí ló dé, kí ló ń ṣe é? Kí ló jẹ́ tó ń ṣe yán bí ọkà báyìí? Ah!
Ẹ wo, mo ti ready nsìn, ẹ máa mú fóònù kẹ́ bá mi pè wọ́n sí.
Mo ti ready.
Mo ti ready.
Mo dẹ̀ ń ṣe promo yẹn báyìí, mo ti ready o. I dey love o.
Ẹ bá mi pè é náà.
Wo, kò sí fóònù lọ́wọ́ mi. Fóònù mi bàjẹ́. Ọkọ mi ti bá ń kó méjèèjì lọ tún ṣe.
Okay.
Tó bá ti dé lálẹ́, máa pẹ́. Ṣé ti gbọ́?
Mo ti gbọ́.
Kò ṣe normal.
Mo ti gbọ́, kí nìkan tẹ̀yìn sílẹ̀ sí.
Baby, ṣé inú òdùn bó ṣe wà pẹ̀lú mi?
Báwo ni inú mi ò ṣe ní dùn? Inú mi dùn jù torí ó kó mi mọ́ra, ó bá mi ṣeré, ó dé gbogbo kọ́nà ẹ̀. Ah! Ìwọ bọ̀bọ́ ẹ̀ burú gan.
Ọ̀ baby, èmi rò pé bóyá mo tọ́ ẹ kanlẹ̀ dé àwọn ibi tó yẹ kí n dé ni.
Jésù fẹ́ ṣe mí léṣe ni.
Kí ló ṣe?
Ọtí ò pa mí. Ó kàn jẹ́ wípé mi kì í mix ọtí papọ̀ tí n bá máa mú best.
Baby, ó máa ń fọ́ round mi. Ṣé bí wo ló ń dẹnu láìpẹ́ yìí pé ìwọ lè mú best 10 pọ̀, tó bá mú best wàá gbé báwọn lé lórí? Òun ló ti ń fọ́ fọ́tí báyìí. Kò sí wàhálà. Jẹ́ kó jí dà sí lára jẹ́ ìgbà lọ́wọ́ ẹ̀ máa ó fọ́ round mi ṣá. Ah, baby, ó ti ń sùn ni. Táyì fẹ́ ṣẹ́wọ́ mẹ́ta. Baby, baby, baby.
Yeah? I am seeing things.
What is it?
Ario, is this you?
Yeah, this me.
Wow. Omi tuntun ti ru, ẹja tuntun mà tún ti wọnú ẹ̀kẹ́.
You know what?
Pé ìwọ Àríyọ̀, ó mà ti yí padà.
Oh, really?
Ah ah, hey, o ò ṣe gbónára mọ́, o ò ṣe ìjọ̀gbọ̀n mọ́, o ò fa wàhálà mọ́, o ò jowú mọ́. Now I can confidently say this is the woman I fell for and I told, please, will you marry me? And she said, yes, I will.
Wait, ṣé nǹkan tó ń try láti sọ fún mi ni pé gbogbo time tèmi pẹ̀lú ẹ̀jọ̀ wà yẹn ò love me?
No, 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 I'm not saying that. Of course I do. But àlàyé mi ni wípé ṣé o rí gbogbo ìgbà tó máa ń fàjọgbọ̀n yẹn kí n má parọ́. Love ẹ ó ti ń já, rank ẹ ti ń já. But now that everything is changed, ah, ó ti padà sátì bẹ̀rẹ̀. Ó mọ̀ pé tí obìnrin bá ń fún ọkùnrin ní wàhálà jù, ah, ó máa ń sú ọkùnrin. Ìyẹn gan ó lè mú ọkùnrin sá fún obìnrin dànùdànù. But now, all that is gone. You're such a changed person, and then I'm loving you more every day.
Thank God. Ẹni ọkọ mi, má bínú sí mi. Mo mọ̀ pé mo ti ṣe sátẹ̀yìn wá, but o ò ní bínú sí mi náà ni. Because mo ṣe realize pé kò kí n ṣe pé kí n máa tẹ̀ ẹ́ káàkiri ló máa jẹ́ kó love me, or kí n máa check phone or kí n frustrate ẹ. No! Nígbà tí mo ti realize àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, mo ti fi ọwọ́ mọ́ mi, mo ti fi gé aṣọ.
Yes, you are. I'm glad. That's so thoughtful of you. Well done.
Ọmọ, eléyìí gangan ló máa ṣiṣẹ́ yẹn, as in, ó ti gbé ọmọ ìyá ẹ̀. Kí n tún wo eléyìí. Ọmọ yóò ti kú o. Ṣiṣẹ́ yẹn fún ẹ, iṣẹ́ ti dáhùn.
Wọ́n dé o, wọ́n dé o.
Bóyá àwọn ará ọ́fíìsì ẹ̀.
Yeah, WhatsApp message no.
Baby, are you okay?
Mm-hmm. I'm good. Mm-hmm.
What's that?
No, nothing. So, this is more like. Ah.
Kí ni?
Yeah?
Kí ni?
Oh, picture tí mo rí.
Okay.
Dear?
Yes, love.
So get mommy
Okay.
the picture. Ṣé wọ́n nìyẹn? Ṣé wọ́n ni? Àbọ̀ ẹni ẹjọ́ ẹ́? Kò lè jẹ́wọ́. Nígbà tó fẹ́ ṣorí burúkú. Nígbà tí ó ṣe pé ó fẹ́ jẹ́ kán ṣí àpò àgbákò kán dẹ̀ sí díẹ̀ lórí. Kó jẹ́ pé wọ́n nìkan ló máa máa rú kiri. Is that you?
Ó fẹ́ jọ pé mi ni.
You are a mad woman. Ah! Ìwọ ni ẹ pẹ̀lẹ́kùnrin. Another man?
Baby, I can explain.
Explain what?
Baby, I'm sorry.
Tani tó bá tún pé bébí mo lè gbé ìgbàjú fún ẹ tọ́rọ ẹ máa fò kúrò lórí ẹ mo lè pọ̀ ìṣúnú. Kí ni?
Baby, fault mi kọ́, Àǹtí Àyìnkẹ́ ni. Ó dẹ̀ sọ fún wọn pé mi ò ṣe o, Àǹtí Àyìnkẹ́ ló sọ mí di gbogbo nǹkan báyìí.
Àyìnkẹ́.
Àwọn Àǹtí Àyìnkẹ́.
Àyìnkẹ́.
Àǹtí Àyìnkẹ́ ni, Àǹtí Àyìnkẹ́ ni o.
Ìgbà tó jẹ́ káyìnkẹ́ bá tiẹ̀ jẹ́. Good.
Ẹ̀rín ẹ̀ yóò yé mi. Tó kàn ń gbin tó ń giggle all of a sudden, kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń rẹ́rìn? Ṣàlàyé fún mi.
Ah, well, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà ni, ọmọ orí bákanbákan. Ọmọ.
Lọ́nà wo?
Ah, àwọn Yorùbá ní ọ̀rọ̀ tó bá máa di akàn bí ẹja ló ṣe máa ń kọ́kọ́ rí. Ó mọ̀ pọ̀ rẹ̀ lèmi àti ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi ò dẹ̀ ever rò pé irú nǹkan báyìí lè ṣẹlẹ̀ láàárín wa. So ó wá ń rí bákanbákan lójú mi. Ah, mo ti rántí ìgbà yẹn gan pé ẹ ló máa ń lò fún mi.
Kí ni nǹkan tó ń rántí? Gbàgbé yẹn ti di àfẹ́yìn tí gún fi ṣọ̀bẹ. Really?
Ó kọ̀ jẹ́ kójú máa tì mí bákan bákan ni. Ó mọ̀, normally ọkùnrin ló máa ń lọ bá obìnrin tó bá fẹ́ fẹ́. But in this situation, èmi ni mo wá bẹ̀. Wá jẹ́ kójú máa tì mí pé.
See, ẹgbẹ́ ìjọ.
Well, mo kàn hope pé mi ò ní regret ẹ̀ ṣá.
Regret? Okay. Tí ó fẹ́ kí n fi nǹkan kan dá ẹ lójú pé o ò ní regret ilé.
Mm.
Ẹ ká ṣọwọ́ kan sí.
What?
Ẹ ká ṣọwọ́ kan sí, o lè regret ẹ. Really?
Nah.
Nẹ́ẹ̀kẹ́ tí máa kàn ẹ́ tó máa gbé.
Nah.
Jẹ́ okay.
Murphy. Murphy. Ojú ẹ̀ rè. Ìwọ lélẹ̀ látijọ́ ẹ̀. Kí ló dé tó ń sá fún mi? Kí ni mo ṣe fún ẹ? Àtijọ́ ẹ̀ máa pè ẹ́ pè ẹ́ pè ẹ́ pè ẹ́. Ò ní gbàgbó mi. Ò tiẹ̀ bọ́dà láti béèrè mi, ò wá mi, ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi. Ó kàn ń sá fún mi ni. Reason tí mi dẹ̀ ṣe fẹ́ ṣe nǹkan báyìí rèé o. Reason tí mi ṣe fẹ́ ṣe rèé, àwọn nǹkan báyìí ó máa ń tì mí lójú torí ọ̀nà tí bá tiẹ̀ ṣẹ́, wá sọ fún mi, then I will apologize. Ìyẹn ò ṣe big deal náà. Ó ní láti máa sá fún mi. The other time tí mo rí ẹ ní eatery, kí n bọ́lẹ̀ kí n kẹ́ bẹ́ẹ̀, ó ń sá lọ ni. What did I do wrong?
You didn't do anything wrong. Kò dẹ̀ ń ṣe pé ó ṣẹ̀ mí. But mo kàn feel pé tásìkò bá tó láti ṣe nǹkan, èèyàn máa ń ṣe ni. You get, Yorùbá bọ̀, ó ní ẹyẹ tó ní ìyẹ́ tó kọ̀ tí ó fò. Ó ní nǹkan tó rí ńlẹ̀. Èyí tó dẹ̀ wà lókè náà tí ó kọ̀ tí ó wálẹ̀, ó ní nǹkan tó rí lókè tó fẹ́ mú mẹ́.
Má bínú, kí ni ìtumọ̀ yẹn? Kí ni nǹkan tó rí?
Okay, ìtumọ̀ àpamọ́ mi ni pé I don't think it can work between us. That's the truth. Mo ti rò ó, mo ti try láti gbé sọ́tún gbé sósì, but it's not working and I don't think it can work. So ó better kí n jẹ́ kó mọ̀ ju kí n máa ṣe rọ̀bọ̀rẹ́bẹ̀ lọ lórí ẹ̀, lórí nǹkan tí mo mọ̀ pé kò lè possible. Let's just end it here. We can be friends. Mo ti try so much láti sá fún ẹ, bóyá wà á ti understand pé nǹkan tí bọ̀bọ̀ yìí try láti sọ ni. Mo gbà tó fà á kẹ́kọ̀ọ́ tó gbọ́ ni mo ṣe ni okay, kúkú wá kákú mójú ajé kò ní sọ kí n ṣàlàyé fún ẹ báyìí. Òun dẹ̀ ni mo ti sọ fún ẹ yẹn and that's all.
Murphy, please, please take it easy on me. Kí ni mo ṣe? Kí lè ṣẹ̀ mí níwájú ẹ? Ah, why tó ṣe fẹ́ sọ wípé ká má ṣe nǹkan tá à ń ṣe? In fact, you know how much I love you. Fine, mo ní fiance, but gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín wa, òun kò ti mọ̀, ó dẹ̀ ti bá mi jà lé lórí. Náà sì tó bá sọ wípé ó fi mí sílẹ̀, kí ló fún mi l'assurance pé fiance mi máa gbà mí padà? Kí ló fún mi l'assurance? Don't do this to me now. Ṣé mo inconvenient ẹ in any way ni àbí mo
Ó ṣe nǹkan tí ò dáa fún mi. Anyway, nǹkan gbogbo nǹkan láyé, ọwọ́ Ọlọ́run ti wà ń bẹ̀, so àtòrí kan ṣe kan lọ́lọ́run. O ní láti wà positive pẹ̀lú gbogbo nǹkan tó bá ń ṣe ni. Kí ni tó bá padà, tó bá wà positive tó padà lọ bá, of course ó lè gbẹ́ padà náà. Tí ó bá dẹ̀ jẹ́ bẹ́yẹn náà, you move on with life, everybody moves on. But pé kémi àti ẹ̀ka jọ máa ṣe wọléwọ̀de, no, it is never gonna happen again. It is over and that's the end. So hey, hey, tí o ti bẹ̀rẹ̀ ń sìn. Reason tí mo ṣe fẹ́ allow ẹ̀ kó wọnú ilé mi ni ó ti ń harass me now. Kí ni gbogbo eléyìí náà? Stop ẹ̀, ah, kí ló ṣe ẹ́? No, kí ló ń kúnlẹ̀ fún sìn?
I can't move on without you.
Why won't you be able to move on without me? I've told you we can be friends. Pè mí, mo lè pè ẹ́ tó bá lá advice wá fún mi, tí mo bá lá advice mo lè fún ẹ. But pé kájọ máa ṣe wọléwọ̀de kò lè possible mọ́.
Murphy, kí ni yóò easy bó ṣe ń sọ yìí? Èmi àti ẹ àti wọnú ara wa náà, ó ti rí mi tán. Èmi àti àlejò rẹ̀ lásán mọ́.
Kí ló ń sọ lẹ́nu pé mo rí ẹ tán? Ìwọ ò rí mi tán ni. Ìwọ ò rí mi tán ni. O dẹ̀ sọ bí pé o ṣáà ti jẹ́ ń bẹ̀. Kí ló tún fẹ́ di Mario síbẹ̀? Má sọ̀rọ̀ ẹ di Mario. Wo, má lie down o. Má lie down. Kí ló ń lie down sórí bẹ́ẹ̀dì mi fún sí? Òun ló ti kọ́ ẹ̀yìn sí mi, kò lè ṣẹlẹ̀ o. Ọlọ́run kò lè, mi ò lè lọ, mi ò lè wọ ẹ níbo. Dídé gbogbo eléyìí ò time tì mí mọ́.
Àwọn ọ̀rẹ́ mi dẹ̀ sọ fún mi ó, èmi ni mo mọ̀.
Ọ̀rọ̀ big sister tó ń sọ yìí tí Ládùn ń sọ. Èyí ó dé ní pọ́pẹ́ ló jẹ́ kó mọ̀. Ó dangerous o, ró dáadáa o.
Dangerous.
Wo, mo máa ń tì dáadáa, mo mọ̀ wọ́n dáadáa, wọ́n lè ti fọkọ ẹ̀ rí. Rọra máa gbọ́ nǹkan tó bá ń advice ẹ̀, má yẹ kó lọ tì ẹ́ wọgbó, má yẹ kó lọ tì ẹ́ wọgbó. Kì í ṣe ọmọ kékeré mọ́, ṣí ọpọlọ ẹ̀ kó ṣí sílẹ̀.
But me understand nǹkan tẹ́yin girls yín bá mi sọ náà.
Fine, true, ọkọ mi ni mo ṣe mọ àǹtí Àyìnkẹ́ yìí, but I'm very very sure pé ọkọ mi ò lè ṣe nǹkan tó tó bẹ́ẹ̀ kó tẹ̀lé ever ṣe, because tọkọ mi bá ṣe, ọkọ mi máa ti pè mí, ó máa ti sọ fún mi. And àǹtí Àyìnkẹ́ tá ń sọ̀rọ̀ yìí, àǹtí Àyìnkẹ́ ò ń ṣe èèyàn bẹ́ẹ̀ tó ń like mi gan, wọ́n dẹ̀ máa advice mi. So ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́ pé àǹtí Àyìnkẹ́ máa bọ́kọ mi ṣe nǹkan kan, ẹ má sọ mọ́, ẹ má sọ mọ́, ẹ jọ̀ọ́.
Jọ sọ fún mi, àti tó ń sọ̀rọ̀ ẹ̀, ṣé àmọ̀ wọn ni? Ṣé mi náà mọ̀ wọn ni? Ah ah, godmother bóyá jẹ́ godmother náà lọ́ọ́ jẹ́ godmother tèmi, àti pé slow poison ni wọ́n. Wọ́n máa ń ṣe ṣuṣuṣuṣuṣuṣu ni. Mo mọ̀ wọ́n dáadáa, mo mọ̀ wọ́n dénúdénú. Sórí wọ́n lè ti fi ọkọ ẹ rí, bóyá ńgbà tí wọ́n sì máa rí o, fine, wọ́n lè ti fẹ́ rí àánú dẹ̀ mọ́ pé wọ́n ń zebẹ̀, ó yìí lè máa tún máa continue gan débẹ̀ gan pàápàá, inú wọn lè máa dùn sí pé òun fẹ́ ọkọ ẹ. Okay.
Kí lè ẹ wo, kò yé mi, mi tẹ understand.
Sórí gbogbo nǹkan tí mo ṣe, mo mọ̀ọ́mọ̀ ṣe ni. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ọ́mọ̀ fẹ́ dá lé èrò ni, nítorí pé Murphy tó jọkọ ẹ̀, òun náà ti dá mi lóró sẹ́yìn, ó ti ṣèkà fún mi rí. Egbò tó dá sí mi lọ́kàn láti ìgbà yẹn, mo ṣe ń ran títí dìsìn. Kódà òun gan ló fa sábàbí tí mi ò fi lè lẹ́nu nílé ọkọ mi. Ó ní ò jẹ́ kẹ́nu mi tọ̀rọ̀ nílé ọkọ mi, nítorí pé àjọṣepọ̀ tó wà láàrin mi àti Murphy lọ́jọ́ yẹn lọ́hùn, ó hàn sọ́kọ mi. Gbogbo nǹkan tọkọ mi bá ti ń ṣe fún mi báyìí, mi ò ní choice ju kí n máa mú mọ́ra lọ, nítorí pé mi ò lẹ́nu ọ̀rọ̀. Mo ti tasẹ̀ àgẹ̀rẹ̀ síbi tí ò dáa, mò ń jìyà lọ́dọ̀ ọkọ mi dì sí. Ó lèmi náà ṣe wá wò wípé má gbẹ̀sán, bá dìyẹ bá dà mí lóògùn nù, máa fọ́ lẹ́yìn. Òun ló jẹ́ kémi náà tọ́ ẹ̀ tọ́ ẹ̀ tọ́ ẹ̀ tọ́ ẹ̀ tọ́ ẹ̀ tọ́ ẹ̀ dédìí kòtò kí wọn náà lè ṣiṣẹ́ kó lè kúrò ní ọkọ ẹ̀.
Uncle, mi ò pàdé yín rí, àdèmọ́ra rí tẹ́lẹ̀, but it's a sad note pé on this kind of situation la fi pàdé, but it's fine. Ṣùgbọ́n ìwọ, ayé mi kọ́ ló bàjẹ́ o, ẹni tó bá yí ẹ̀jẹ̀ lélẹ̀, nítorí òun ló gọ̀, òun la fọ́ fún gbé mu, nítorí òpònú ara ẹ̀ tí mo bá sọ̀rọ̀ mọ́rẹ́mọ́rẹ́ tí ok, tí mo bá sọ fún ẹ pé èèyàn ọ̀rẹ́ mi ni, ó possible kí nǹkan ti ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀ náà, so it's not the end of the world really. Àìnílàákàyè ẹ ló ṣe jẹ́ kó rò pé ẹni tó kó ẹ pè lọ́rẹ̀ẹ́ ló jẹ́ kí wọ́n mú ní godmother tó fi lọ́ sọ̀rọ̀ nu ilé ẹ fún, tó fi di pé ó advice ẹ tó fi bà tiẹ̀ jẹ́. Òpònú ni, nítorí tí a bá jẹun sẹ́yìn àbọ̀ era onígun bí ta ti jẹun. Òpònú ni ẹ, ó gọ̀ ni. Èèyàn máa mọ̀ yọ sọjọ́ sọ lọ ni, èèyàn máa mọ̀ ọ̀nà gbàjú ọlọ́gbà lọ ni. Ó wá bà tiẹ̀ jẹ́ tó ń wá kékeré wèrè. Ṣé o fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Torí tó bá ti kúrò níbí, farabalẹ̀ pẹ̀lú sùúrù ni o. Wá ọ̀nà bó ṣe máa padà sínú ilé yẹn kó wá kó gbogbo ẹ̀. Torí tó bá ṣe mistake kó fẹ́ dúró nínú ibẹ̀, ṣẹ́ ti bàjẹ́ ni o.
Brother mi. Kẹ́ tó lọ jàre. Good news wà tẹ́yìn náà máa ní láti gbọ́. Hello darling. Ṣé o mọ̀ pé lórí burúkú ni ẹ́? Ṣé orí tóun ṣe ń kúrò nínú ilé ọkọ ẹ yẹn? Ìwọ fúnra rẹ náà máa kó ṣe jáde kúrò nínú ilé yìí. Bẹ́ẹ̀ ni, nítorí pé ẹni tó bá ṣẹ́ni lẹ́yìn ọrùn, èèyàn ò lè gbà kó fọyàn lójú.
Ọkọ mi, kí ni kí ni tèmi torí ọlọ́ bàjẹ́ báyìí fún mi?
My brother, take care of yourself.
Ọ̀dẹ ní sùúrù àbí ìwà ni tèmi nínú ọ̀rọ̀ tó wà lẹ̀ torí ọlọ́. Ó lè ní kúkú ìwà náà kò ní dàgbà, kò ní tẹ́. Ìwà náà kò ní tẹ́ kó jẹ́ gbọ́dọ̀ ìwọ́n tó ọlọ́mọ òṣìṣẹ́.
Olófófó àdúgbò.
Ẹ ṣeun.
Olófófó àdúgbò.
Ẹ ṣeun.
Àti alọ́mọkọ máma jà.
Ẹ ṣeun.
Olófófó àdúgbò.
Ẹ ṣeun.
Ohun tẹ́ ẹ fẹ́ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣe àti gbọ́ yín tẹ́lẹ̀.
Ẹ ṣeun.
Olófófó àdúgbò.
Ẹ ṣeun.
Àti ìgbọ́ yìí sọ yìí ẹ ṣe.
Ẹ ṣeun.
Ẹ̀yin 23 24.
Ẹ ṣeun.
Kíkẹ́ lọ́ máa yọ̀ ládùúpẹ́ o. Olófófó àdúgbò.
Ẹ ṣeun.
Àfìgbà tẹ́tẹ́ bọ̀.
Ẹ ṣeun.
Láì kìí ṣe tẹ́tẹ́ bò.
Ẹ ṣeun.
Yẹ olófófó àdúgbò.
Ẹ ṣeun.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Àǹtí olófófó àdúgbò.